Ètò lónìí. Ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbàlagbà bá a ti ń wọlé sórí ètò lónìí, torí pé ètò tó ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Bẹ́ẹ̀ tí ń wọlé yẹn, mo bá like, bá share, bá subscribe sí orí ìkànnì yìí. Mo kí wa o, káàbọ̀ sórí ètò. Ètò ní bàbá ètò, ètò lètò yín, iSyn TV yín náà lélẹ́yìí lónìí. Gbogbo nǹkan tá a máa gbéyẹ̀wò lónìí jẹ́ nǹkan tó ní agbára ò tó ká máa kíra wa náà ni pé oríire ńlá náà la tún ṣe báyìí, torí wípé gbogbo bàbá oríire ní tiwa. Àwa ò lọ́jọ́ kan ìbànújẹ́ o, ìbànújẹ́ òdẹ̀ ní wọlé tó ẹnìkọ̀ọ̀kan wa wá tó yẹ la fi wọlé sórí ètò lónìí. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ bá wá nǹkan fìdílé kẹ́ fìdílé nǹkan, torí ètò àgbọ̀ lónìí tó jẹ́ nǹkan tó ní agbára. Ẹ mọ̀ pé mo máa ń sọ ọ́, èmi á máa sọ ọ́, mo ní tá a bá ti rí nǹkan tó ní agbára, nǹkan gbàǹgbà, nǹkan rìbìtì, àwọn nǹkan kẹ̀ǹkẹ̀, ẹni inú mi máa ń dùn ní ara mi, a sì máa yá gágá, torí wípé ìta tó gbọ́ lónìí ó jẹ́ nǹkan tó ní agbára ni. Ìyẹn náà mo ṣe ń kí wa pé ẹ káàbọ̀ sórí ètò lónìí. Pé tí ń wọlé yẹn, ẹ kàn mọ́ bá ń like, ẹ mọ́ bá ń share, ẹ mọ́ subscribe sí orí ìkànnì yìí, iSyn TV yín náà lélẹ́yìí, torí wípé lónìí nǹkan tá a gbọ́ ó jẹ́ nǹkan tó ní agbára o, ó jẹ́ nǹkan tó ní agbára ni. Ṣé ẹ mọ̀ pé mo ti máa ń sọ náà láwọn àkókò kan pé a mọ̀ mú àwọn ìjìnlẹ̀ wá lórí àwọn ètò tá à ń ṣe yìí, káwọn èèyàn lè mọ̀ mọ̀ wípé ọ̀rọ̀ tá à ń gbé wọ́n kì í sí pa àkànṣàdédé ń ṣètò ni, ètò ọlọ́pọlọ ni, ètò tó yẹ pé tó a tún máa fi fún àwọn ọmọ wa pé yá ẹ gbọ́, àwọn ọmọ tó yẹ pé àwọn ò bá bá ìtàn tí wọ́n yẹ pé àrọ́bá rẹ̀ wọ́n lè bá àrọ́bá. Ìyẹn náà la ṣe máa ń gbé wá ní gbogbo ìgbà pé ọmọ Yorùbá o, ilé tó lọ o, ilé tó lọ. Àwọn èèyàn náà ń pè mí lóríṣiríṣi àwọn orílẹ̀-èdè pé kájọ ká mọ túmọ̀ rẹ̀ sí Yorùbá, nítorí pé ètò Yorùbá náà lètò tá à ń sì mọ́ ní kò sí problem. A mọ̀ túmọ̀ rẹ̀ náà sí Yorùbá. Gbogbo bá a ṣe ń ṣe ètò yẹn, a mọ̀ jẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́ mọ̀ gbọ́ bá a ṣe ń ṣe é, torí ọ̀pọ̀lọpọ̀ sọ fún mi pé kì í àwọn tó ń gbọ́, àwọn ọmọ Yorùbá mi náà wà tí ò gbọ́ èdè Gẹ̀ẹ́sì dáadáa, wípé ká máa túmọ̀ rẹ̀ sí Yorùbá náà ní pé gbogbo àwọn nǹkan tá a bá ti ń gbé wá sórí ètò, a máa túmọ̀ rẹ̀ sí Yorùbá, tó yẹ pé àwọn èèyàn lè máa gbọ́ wa ní ketekete ní gbogbo ibikíbi. Tó o bá ṣe ń wọlé, ẹ kàn bá like, bá share, bá subscribe sí orí ìkànnì yìí. Ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn lónìí. Nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò jẹ́ nǹkan tó ní agbára o, jẹ́ nǹkan tó ní agbára. Kí ni Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Kí ni Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́? Ìyẹn lágbèéyẹ̀wò. Fọ́nrán náà dẹ̀ ti wà ńlẹ̀, gbogbo ẹ̀ pátápátá la ó gbọ́. Kí wá lórí ire bẹ̀ náà, a ó tún gbọ́ yẹn náà, torí wípé kò sí ìbànújẹ́ kankan lórí ọ̀rọ̀ Odùduwà Nation bó ti wulẹ̀ kó mọ, torí wípé ibi tá a bá lérò pé ibi tá a bá ti rò dé, ibẹ̀ náà ni agbára pin sí. Ṣùgbọ́n tá a bá ti rò ó kọjá ibẹ̀ náà, ibẹ̀ náà láti rò pé solution tó wà o níbì kan. Wọ́n ní bẹ́rù bá kòkè tó kọlẹ̀, á tún níbì kan tí èèyàn gbé e sí. Bẹ́ẹ̀ náà ni la ṣe ń kí wa káàbọ̀ sórí ètò lónìí. Ẹ máa bá a like, ẹ máa bá a share, ẹ máa bá a subscribe, ẹ dẹ̀ máa tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ kó máa lọ ní comment section yẹn. Ẹ má dáwọ́ ẹ̀ dúró rárá pé Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now náà ni ní gbogbo ìgbà ni kẹ̀kẹ́ bá tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ kó máa lọ fà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ìyẹn náà la fi ń kí wa káàbọ̀ sórí ètò lónìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe báyìí, ká kọ́ gba bíbá ìwọlé náà, torí wípé nígbà ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà náà, ńgbà tá a bá ń sọ, ọ̀pọ̀lọpọ̀ àmọ́ ní ẹ̀sìn wa ní, àṣà wa ní, èdè wa, nǹkan kan tí lónìí a ó gbọ́ nǹkan tí bàbá sọ. Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kí ni bàbá sọ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Kí làwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà, kí làwọn náà ń sọ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ṣé lóòótọ́ la ó rí Odùduwà Nation gbà bá àti ẹ̀ lè rí gbà, àbí ó kẹ̀tì ẹ̀ ti lọ náà nìyẹn ni, àbí kìí ṣe generation eléyìí mọ́, àbó tó di pé ó ń bọ̀ Olúwa ni, kìí ṣe ọ̀rọ̀ ẹgbẹ̀rún ọdún? Ìyẹn náà la ṣe ń gbé wá fẹ́yìn èèyàn wa pé tó bẹ́ẹ̀ tí ń wọlé yẹn, ẹ kàn mọ́ bá like, ẹ mọ́ bá wa share, ẹ mọ́ bá wa subscribe sí orí ìkànnì yìí. Ẹ jẹ́ kọ́kọ́ gba bíbá ẹ wọlé náà, kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá sọ náà. Bàbá náà sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ sọ pé ẹ máa gbọ́ o, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa náà ni. Ẹ̀yin ẹ jọ̀ọ́, ẹ kàn máa bá wa like, ẹ máa bá wa share, ẹ máa bá wa subscribe.
Máa ń tẹnu mọ́ òun náà ni mò ń sọ yìí. Èmi àti Sunday nìkan ni a ti sọ̀rọ̀ tí kó tó di pé.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa láti bẹ̀rẹ̀ ni.
Akíntóyè máa ń sọ̀rọ̀. Wọ́n máa ń gbogbo ìgbà ni máa ń pè mí. Tí mo sì máa ń tẹnu mọ́ òun náà ni mò ń sọ yìí. Èmi àti Sunday nìkan ni a ti sọ̀rọ̀ tí kó tó di pé ó lọ ẹ̀yìn odi.
Ṣùgbọ́n bàbá, mo wà ní Brazil, wọ́n pè mí, kò sígbà tẹ̀yìn tí bàbá tó bá ti kẹ́fìn kinní kan, bàbá ó pè mí. Bàbá, bóò ni a ti ṣe sí nǹkan yìí o? Ní tí mo sì máa ń tẹnu mọ́ náà ni mò ń sọ yìí. Tá a bá gba òmìnira, a gbọ́dọ̀ kíyèsí gbogbo àwọn kí ni òmìnira tá a máa fi àṣà aláṣà ṣe àṣà wa, kí ni òmìnira tá a máa sọ èdè elédè sẹ́wàá lómìnira nù, kí ni òmìnira tí à ní jẹ́ ojúlówó nínú nǹkan tá à ń ṣe. Kí tá à ń wá ń fa ẹ gangan, gbogbo nǹkan tọ́lọ́run ti dá fún wa, ó ti lè ràn wá lọ́wọ́. Fún àpẹẹrẹ, ẹ wo ìgbà tí South Africa fi wà ní ìgbèkùn àwọn Amúnisìn tí wọ́n ti Mandela mọ́lé.
Àwọn amúnisìn.
Bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ ó wà ní mínísírì ńgbà náà.
Ẹ ṣé o.
Wọ́n wá ní, "Ah, African jùjú ló lè yanjú ọ̀rọ̀ yìí. Ẹ̀yin South Africa, ẹ̀ ń kígbe ẹ wà lóko rẹ." Ó ní go to use African juju. Bàbá ń bẹ láyé nísìn, wọ́n rántí tí mo kó bá yẹ pé mo purọ́ ni.
Wọ́n tọ́ wọn sọ́nà pé ẹ padà sí ìtọ̀sẹ̀ àwọn bàbá yín.
Ẹ̀yin bàbá wa.
Lọ́yọ̀ Mandela kó.
Tó gbẹ̀wọ̀n tó fi wá padà sí lórí orílẹ̀-èdè.
Táwa náà bá fẹ́ ṣe nta pé African juju wa ló yẹ ká mójútó. Dodo bẹnu.
Ó nídìí tí mo kọ́kọ́ ní ká kọ́ gbabẹ̀ yẹn wọlé, torí pé ọ̀rọ̀ tá ó sọ lónìí pọ̀ gan-an ni, ó pọ̀ gan-an ni. Mo sì ní ká kọ́ gbabẹ̀ yẹn wọlé. Ẹgbọ́n nǹkan tí bàbá sọ, bàbá Ìfàyẹmí Ẹlẹ́bùìbọn ni bàbá. Bàbá sọ̀rọ̀, bàbá ní pé tá a bá gba orílẹ̀-èdè Yorùbá, á lo tìbílẹ̀ o, pé tá a bá lo tìbílẹ̀, àwọn aráabí ò ní jẹ́ ká lọ, wọn ò ní jẹ́ ká lọ rárá. Ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́ o. Ẹgbọ́n nǹkan tí bàbá sọ wípé bàbá gba orílẹ̀-èdè wa, tìbílẹ̀ yẹn á sì padà síbẹ̀, torí òní ó fún wa ní ó jẹ́ ká tètè rí gbà, torí àwọn aráabí ò ní jẹ́ á lọ. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ yẹn dáadáa ṣá? Wọn ò ní jẹ́ ká lọ. Àwa ló wá kù sọ́wọ́ wa wípé nǹkan tá a ní tọ́lọ́run fún wa, Ọlọ́run ọba fún wa yìí, ká lè lò ó dáadáa, ká lè lò ó, káwa náà lè ká lè rí nǹkan tí a fẹ́ gbà, ká lè rí gbà. Ni mo ṣe ní kọ́kọ́ gbabẹ̀ yẹn wọlé ná, ká tó wá gbọ́ nǹkan tí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó sọ, torí bàbá yìí sọ ọ̀rọ̀ ńlá gan. Ọ̀rọ̀ ńlá tí bàbá yìí dẹ̀ sọ, ọ̀rọ̀ yẹn ló wá ń jà rìnrìn lọ́wọ́lọ́wọ́, tó tún wá dá ìṣòro lẹ̀ sórílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ ń sìn, tó jẹ́ wípé lórí ọ̀rọ̀ yẹn náà sì ni gbogbo ọ̀rọ̀ wá ń center sí, tó jẹ́ pé ibẹ̀ náà láti wá padà yanjú ẹ̀ pátápátá, tí Nàìjíríà ó wà pín, tí kálukú dẹ̀ mọ́ jórúkọ bàbá àtìyá ẹ̀, tí kálukú mọ̀ jórúkọ bàbá àtìyá ẹ̀. Mo ṣe ń kí wa yẹn, mo ń kí wa yẹn káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ kàn bá wa like, ẹ máa bá wa share, ẹ máa bá wa subscribe sí orí ìkànnì yìí. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn náà, ẹ ṣé o, ẹ ṣé, mo kí wa káàbọ̀. Ẹ já gbọ́ nǹkan tí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí bàbá sọ. Ẹ já gbọ́, ẹ gbọ́ dáadáa, mo fẹ́ kẹ́ farabalẹ̀ náà ní kẹ́ gbọ́.
Millions of people for generations to come may be affected by the wisdom which we here display. If Nigerian leaders and our British partners are to prove themselves worthy of their trust, now is the time for us solemnly and fully to dedicate ourselves to seeking the greatest good of the greatest number of our people in Nigeria.
Ẹ máa gbọ́ o.
It is to this end that my colleagues and I pledge ourselves. The first main task of our conference is to resolve those problems which defied solutions in 1957 and to evolve for Nigeria a constitution of which both the British and the Nigerian peoples can be proud. The second is to get Her Majesty's government to agree to April 2nd, 1960 as the target date For Nigeria's independence. Independence for Nigeria in 1960 is imperative. But independence for Nigeria as a corporate entity is not enough. The peoples of Nigeria must at the same time be guaranteed their freedom.
Ẹ máa gbọ́ o.
We must ensure that in an independent Nigeria, individual citizens throughout the land enjoy liberty, human dignity, and equality under the law. There must be one Nigeria with one constitution and one law for all. Let us therefore, Mr. Chairman, sir, close our ears to the counsel of despair, which says that we cannot here at this conference agree on a constitution. If there is any doubt among us as to what should be written into the constitution, let us, as Democrats that we profess ourselves to be, refer such problems, as the God has done recently, to the people whom we profess to represent, either just before or at the federal elections late in 1959.
Ohun tẹ́ ẹ gbọ́ tẹ̀yẹn lóhun Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tí bàbá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ constitution wípé kí àwọn Britain, ó ní nǹkan kan tí mo fẹ́ fàyọ nú ọ̀rọ̀ yẹn, mo ṣe ní kí n gbé fọ́nrán yẹn wá fáwọn èèyàn lónìí kẹ́ ẹ gbọ́, wípé kí Britain kan sòótọ́, kí wọ́n sì jẹ́ kí every Nigeria kí wọ́n ní equal rights. Orí ọ̀rọ̀ yẹn náà láwàá mọ́ bẹ́ẹ̀sì ẹ̀ lé lórí lálẹ́ yìí táwọn fàáyọ lẹ́yọ kọ̀ọ̀kan tó fi dórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Equal right l'Awólọ́wọ̀ béèrè fún. Ohun tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yìí, ohun yẹn, that is 1958 by Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Òun ló sọ ọ̀rọ̀ yìí nígbà tí Nàìjíríà fẹ́ gba òmìnira wípé give people, ọ̀rọ̀ yẹn gùn gan o, mo kàn gẹ́ra mú ibẹ̀ yẹn díẹ̀ wá ni o. Give these people equal rights, give these people a constitution that will guide them, that will make them to be a nation, that will make them to be a nation. Tó bá yá, máa tún gbé àwọn dá ọ̀rọ̀ mi wá tí Awólọ́wọ̀ sọ láfítà ọ̀rọ̀ yìí nígbà tí ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n kẹ́ kọ́kọ́ gbọ́ kí ni Awólọ́wọ̀ kọ́kọ́ sọ nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ kó tó di pé Nàìjíríà gba òmìnira. Give them the constitution, give them the everything that they will need to govern, to rule as a nation. Ó ní bàbá yìí sọ pé constitution tí ó kọ́kọ́ mú ká kọ́kọ́ máa tí ó mú kí gbogbo ẹ̀yà kò ní sí pé ẹ kíní kan quarters, kíní kan quarters, tó bá lo cut off bóyá 50 fáwọn ará south, wọ́n á lo west, wọ́n á ní 70, north wọ́n á ní 30 or 20. Rárá, irú yẹn kọ́ là ń sọ. Everybody with equal rights so that everybody á lè develop àdúgbò wọn. Fast forward now to this present moment, àti gbé wa náà rí, ṣùgbọ́n ó ní kankan tí mo fẹ́ fàyọ ń bẹ̀. Ó ní mo ṣe ń kó gbogbo ẹ̀ wá bẹ̀ yẹn pé kẹ́ ẹ̀ lè gbọ́ o, torí ọ̀pọ̀lọpọ̀ àmọ̀ wò pé kí ló ṣẹlẹ̀, kí leléyìí. Ó ní mo sọ pé kẹ́ ẹ̀ mọ̀ gbọ́ bọ́rọ̀ yẹn ṣe lọ o. Awólọ́wọ̀ ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ constitution yẹn wípé kán ṣe right kí everybody, kí gbogbo wa ká lè wà lálàáfíà, ṣùgbọ́n ṣá wà lálàáfíà báyìí? Ṣé constitution náà kọ́ ló tún wá ń dá wàhálà alẹ́ lọ́wọ́lọ́wọ́ ń sìn? The same thing Awólọ́wọ̀ ṣẹ̀ ó níbi tí mo ń bọ̀rọ̀ yẹn lọ. Ẹ̀yin tẹ́ bá pẹ́ ẹsẹ̀ ń join wa, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ tó ló níbi tí ẹ make sure kẹ́ wo show yìí dé the end kẹ́ ẹ lè bá get nǹkan tá à ń try láti sọ lálẹ́ yìí. The same thing Awólọ́wọ̀ talks about in 1958, in 2000 and 2024, ẹ tún máa gbọ́ o, in twenty, Awólọ́wọ̀ talks about constitution in 1958. That's what Chief Obafemi Awolowo in 1958, he talks about constitution. In 2024, we are still shouting again about the constitution. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa náà ni. The same thing t'Awólọ́wọ̀ pariwo lé lórí ńgbà yẹn, torí tá a bá ń sọ, ọ̀pọ̀lọpọ̀ àmọ́ ní ẹ Nàìjíríà sì lè da, Nàìjíríà sì máa da, ẹ ṣáà ní sùúrù, ẹ ṣáà ṣe kinní kan. Òun la ṣe ní kí kálukú wa ká fẹlẹ̀lẹ̀, ká farabalẹ̀, ká farabalẹ̀ gbọ́ dáadáa, torí ọ̀pọ̀lọpọ̀ tí ò bá farabalẹ̀, wọ́n máa wò pé kí ni wọ́n tún sọ yìí, irú kí ni wọ́n ń gbé, kí ni wọ́n tún gbé wá fún wa yìí. Òun ni mo ṣe ní ká farabalẹ̀ dáadáa, ká gbọ́ nǹkan tí Awólọ́wọ̀ tó ṣẹlẹ̀. Fẹ́ kẹ́ farabalẹ̀ náà ni kí n lè gbé ọ̀rọ̀ yẹn wá. Fẹ́ kẹ́ farabalẹ̀, ẹ má bínú o, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré wá jáde náà ni torí ọ̀rọ̀ yẹn gùn púpọ̀, kí n lè bá mú lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan. Òun ni mo ẹ tún máa gbọ́ o, ẹ máa gbọ́. Òun náà lélẹ̀, òun ni mo ní kẹ́ ẹ gbọ́ yìí, òun náà lélẹ̀, ẹ má bínú o.
And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to keep this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items.
Ṣé ń gbọ́?
68 on the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists. That is why those who want unity and peace in Nigeria must first remember that the name of our republic is not just Nigeria.
Federal.
The formal name of this republic is Federal Republic of Nigeria. Unfortunately, we don't run a federalist system in Nigeria. Otherwise, what is so unique about all those things that are in the exclusive list? We used to have a parliamentary system. And then we wanted unity, we wanted peace, we wanted progress.
Progress.
And we therefore said we are going to go with a presidential system. Honestly, there are many presidential systems in the world that have peace and progress. I can't quarrel with that. But we must put in place the same safeguards that presidential system across the world put in place so that you can have what it needs to run the society.
Ẹ ṣé.
In this chamber, we try to federalize the police system.
Ẹ ṣé.
In this chamber, we failed. We failed because we didn't summon the courage, the wisdom, the tenacity of purpose, and the vision and the understanding of what is making nations across the world to work. A man from Otukpo was the DPO in my local government when I was chairman. The man did not speak Igbomina in an Igbomina local government. The man did not speak Yoruba in a Yoruba local government. Every crime is local. And the solution to every crime is local.
It's local.
The earlier that senators in Nigeria summon the courage to say, we should not continue to deceive ourselves. I dare to tell this nation today that this is the problem.
That's the constitution o.
This constitution can never give us progress.
Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. In 1958, Awolowo talked about, before Nigeria got independent, that they should make the constitution that will make every citizen to be equal so that there will not be problem. In 2024, we are still shouting on the same constitution because constitution yẹn ló máa guide wa láti lè ṣe the right thing. Reason tí mo ṣe kọ́kọ́ mú ohun Awólọ́wọ̀ wá tẹ́ ẹ gbọ́ yẹn lákọ̀ọ́kọ́ ni wípé kí ẹ lè bá a mọ̀ wípé Nigeria is a fraud. Àwọn Britain oníjìbìtì yìí náà tán gbé Nàìjíríà wọ́n tán join wa mọ́ra wọn pẹ̀lú help Lugard àti girlfriend ẹ̀. Àwọn náà fraudster ni wọ́n. Wọ́n mọ̀ọ́mọ̀ gbé wa lé àwọn aráabí lọ́wọ́ ni pẹ̀lú fake document. Wọ́n kó gbogbo ẹ̀ papọ̀, wọ́n kó lé àwọn yẹn lọ́wọ́, àwọn yẹn náà wọ́n ṣe òfin. Tó bá máa sọ, tó bá máa wí, tó bá máa sọ lọ sọ́bọ̀, wọ́n á ní nǹkan tó fi sọ leléyìí. Like what this baba was saying now, 68 exclusive yìí, kí ló wà ń bẹ̀? Kí ló wà ń bẹ̀? The set of people tó ń rule wa láti let me say since 1970, the same set of people that are ruling us, they are still ruling us till today, and they are saying youth, they are the leaders of tomorrow. Lọ́nà wo náà ṣe wá jẹ́ leaders of tomorrow? In what way? In what way náà ṣe jẹ́ leaders of tomorrow? Me that I'm speaking now, I'm a father, and they have been saying this before I was born. Even when I was small, they have been saying it. I'm a father, almost a guy now. Is this how we are going to continue? Because when we are saying it, a lot of people, that's why Awolowo said, so that you understand. Awolowo said the same thing in 1958 before we get independence. Give us the constitution that will work, that will make things better. But they refuse. Ó ní mo ṣe kọ́kọ́ gbé ohùn Awólọ́wọ̀ wá kẹ́ ẹ kọ́kọ́ gbé ohùn bàbá. Torí àwọn ará bí òní ẹ ṣe, àwọn ará bí òní jẹ́ ká lọ. Constitution ló máa fi dà á mọ́lẹ̀. Ẹ constitution sọ pé kò fààyè self determination lẹ̀, constitution yẹn fààyè referendum lẹ̀, constitution yẹn fààyè kẹ́ni kankan lọ. Ah ah. They merge us together. Are we together? We are not together. We have been doing this. Everybody, they have been on their own. We have Oyo Empire, everything. We have been àti gbá àwọn kìnìún yẹn náà wà mí kàn fẹ́ máa repeat àwọn videos yẹn ni. All these tribes, they have been having their own region, empire, kingdom. They have been having it. When these people came, they lure the northerners, the southerners, then the west. They merge us together with the eastern people. You people, I know you are so smart, you are creative. When you produce your things, you'll be able to sell it to the people. Don't worry. And those of you over in the north, you are a farmer. You don't know much about education. When you farm, you'll be able to sell your things to the people in the south and the people of the west. So you people can collaborate, they work together. Yoruba did not sign an agreement to become a capture nation by British. Ṣẹ̀pá ti gbé gbogbo fídíò yẹn náà wá. A partner, because we can do it by ourselves. We are not begging for help. We have been doing it before these people came. So we are not a dependent. They depend on us. Àwa ò ń ṣe parasite tá a sọ pé ẹ kinní kan. And that is why even the speech deliver, most of the speech delivered in 1957, 58, 59, 60 was written by Chief Obafemi Awolowo. Most of the scripts, most of the speech. A Yoruba man, they are highly intelligent. Highly intelligent. Nǹkan yẹn làwọn Bìrìtìkó ìwá rí tí wọ́n sọ wípé, okay, these people, they have sense. If we give these people the power, look at the way they command grammar, look at the way they reason, look at the way they speak. If you continue like this, Even the speech tẹ́ ṣe gbọ́ tán sìn by Ọbáfẹ́mi Awólọ́wọ̀, that is 1958. All of them, they were sitting down when Obafemi Awolowo was giving the speech, including the whites. If we give these people the power, they will not allow us to dominate them more because they are even wiser than us. When Chief Obafemi Awolowo started the radio station, then France, they've not started their own when we started our own. When Obafemi Awolowo started the NTA and the radio station in Ibadan, they've not started their own. They started 2 years after our own. But today, we are far, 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 far behind France. I've said it on this program before. Dubai in 1986 was just like a village in Ogun State or village in East. But today, everybody will run to Dubai. Even our president, we want to collaborate, we want to kinika expand, kinika nate and nate, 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 nate. We want to. Kí ló ní tá à ní? What do they have in Dubai that we don't have in Nigeria? Dubai is a desert. If you are talking about desert, we have desert in Nigeria. We have desert. Sahara Desert cut across from Nigeria to Niger, from Niger to up to Sudan and Morocco. So what kind of things did they have that we don't have? And thank God, our own land is also good for farming. There's no part of Nigeria you plant something that will not grow. That's how God bless us compared to some other countries. Compared to some other countries. So Ọlọ́run really bless wa ni ká bá sọ pé Ọlọ́run bùkún fún wa ní orílẹ̀-èdè, Ọlọ́run bùkún fún wa lórílẹ̀-èdè yìí, especially this side of the world, which is Yorùbá land. Kí lẹ̀ ń wá tẹ́ ẹ̀ rí? Omi wà ńbẹ̀, gold wà, uranium, all those things. Torí pé àwọn leaders wa, ẹyọ kan tán ran rí mọ́ yẹn, epo yẹn náà ni. Ó sì dìgbò epo yẹn bá gbẹ kí gbogbo wọn tó wá di pé gbé epo bá gbẹ tó táwọn yẹn ò rí nǹkan kan tà mọ́ nísìn, wọ́n wà mọ́ sọ gbà yẹn, bóyá gbà yẹn wọ́n tó wá fi Nàìjíríà lọ ilẹ̀ náà, wọ́n wà ní kí Nàìjíríà pín. Nígbà tí kálukú máa wà ní kálukú tí máa wà ní títí ẹ̀bẹ̀ yẹn, wọ́n á ní kí Nàìjíríà kó pín since wọn ò rí epo wà mọ́, tí wọn ò rí nǹkan kan wà mọ́. By then, everybody will now be thinking of let's go on our own because there is no common resources again, which is epo rọ̀bì. Gold in Zamfara, gold in the north, the northern resources is for the north, while southern and western resources is for Nigeria. Can't you see that what Awolowo was saying that time ló padà ń ṣẹlẹ̀ sí? Equal rights. Where is that equal rights? He even said it in his speech that the British should be fair to every citizen of Nigeria. Are they truly fair to us? Even the religion they brings to us is giving us headache today because it's also contributing to our problem. Religion is also contributing to our problem. Our religion leader sẹ́wọ̀n ẹnìkan sọ fún mi pé ẹ ṣó yẹ káwọn ìránṣẹ́ Ọlọ́run náà, ṣó yẹ káwọn bá Martin Luther tó protest, was he not a Baptist pastor? Martin Luther was a pastor of a Baptist church. Malcolm X was a Muslim. That is Islamic cleric, right? They all fight for the same cause, but different religion. Even in the Bible, we have activists in the Bible that they fought for their people. So who now tell you? So, but your own Bible tells you that you should collect tithe and offering. But your own Bible do not tell you that the people you are collecting tithe and offering from, they are suffering. You cannot say something to the government or protest or encourage the government. Those people come out and tell the government that this is what they are doing. It's not good. It's not right. But the only thing you can say is you can collect tithe and offering. Fine. Mo ti máa ń sọ several times, mo ló sì rìn wá ni kò tí ì já wa jẹ. Tó bá já wa jẹ, everybody wa máa come together. A máa fi one language sọ̀rọ̀.
Kò ń ṣàsọtẹ́lẹ̀, reality ni. When he get to the point, he got to the point nígbà yẹn lọ́hùn, everybody, when Martin Luther was saying something, everybody, they were shouting the same voice. Nígbà tó ń face àwọn black lamẹ́ríkà, that greatest speech of all the time tẹ́ ń gbọ́ lamẹ́ríkà yẹn, "I have a dream, I have a dream," ojú lásán kọ́ ló bí speech yẹn wá o. Ojú lásán kọ́ ló bí speech yẹn wá o. So many things has happened before that speech. "I have a dream where my little children will not be judged by the color of their skin, by the content of their character, where they be." Ẹ mọ nǹkan tó ń yọ àwọn blacks rí lamẹ́ríkà ni kí Martin Luther tó jàjà kó tó wá kí speech yẹn tó wá the greatest of all speech. Awólọ́wọ̀ ní nígbà tó bá yá, ó ní fúnra wa lápadà gbára wa lẹ̀ nígbà tán bá fẹ́ gbẹ̀mí wa, nígbà tí petrol bá fi di ₦5,000 per litre, tí dọ́là ó máa lọ bí ₦5,000 per ₦5,000 per dollar, àbí kí la lè pè é, fúnra wa lágbára wa lẹ̀. Torí bó sì ṣe ń wá ní sẹ́mọ̀ káwọn Yorùbá wọn ní kéde báwọn yẹn ṣe ń protest tó ẹrù káwọn pásọ̀ kan tó ń ṣe revival. Ẹlòmíràn ní àdúrà náà láàmú gbà. Àwọn orílẹ̀-èdè tí ò ń gbàdúrà sáyé wọn ò dáa ju tiwa lọ ni. Àwọn orílẹ̀-èdè tó ń gbàdúrà jù wọ́n ní Nàìjíríà, Afghanistan àti which other country wo náà dárúkọ náà? Àwọn orílẹ̀-èdè tó ń gbàdúrà jù lágbàáyé, ẹ lọ wo orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ibẹ̀ náà ni gbogbo ìwà ipá, ìwà burúkú ayé tó dẹ̀ pín sí. Àwọn orílẹ̀-èdè tí ò tiẹ̀ wá ń gbàdúrà rárá, wọn ò tiẹ̀ wá níṣòro gan. If by now we are not getting the issue of light, iná ò sí, omi ò sí, kò sómi, kò síná, kò sí anything, we are still not getting it right. By now we are still not getting it right. The same thing Awolowo fought for, the same thing Awolowo was shouting before the independence. A sọ pé àtẹ̀lé yín o to become one Nigeria, but you must do things right from the beginning. Things yẹn náà, ṣé wọ́n wá ṣe right láti beginning? Ó là ṣe ń sọ pé àkókò tí wàá tó ń sẹ̀, jẹ́ kí kálukú kú gbọ́n lọ. Torí tí mo ṣe ń gbé ètò yìí wá ni pé kó lè yí ọ̀pọ̀lọpọ̀ tó bá ń pariwo pa ń lọ, à ń lọ, à ń lọ. Èyí ló tóbi wọ́n send message sí mi pé ẹ kí ẹ má máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́, ẹ má máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́, ẹ má máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Ó là ṣe ń gbé wá kẹ́ ẹ understand ìtàn àti àrọ́bá abẹ náà là ṣe ń gbé wá. A lot of people will not understand. Ẹ má máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́, ọmọ wa ló ń ṣèjọba, ẹ já support ẹ. Kò sẹ́ni kankan tí yóò support anybody. Bá a ṣe wà nísìnyí, àlèjà ṣàfẹ́jàjọba gbà lọ́wọ́ wọn ni àlèjájọba gbà tiwa náà ní ká ti máa sọ láti sensitize àwọn èèyàn pé bó ti rí láyé Noah bẹ́ẹ̀ ló wà ń sìn ín. Tá a bá dẹ̀ múra, bí ó ṣe máa rí lọ nìyẹn o. Tá a bá múra làṣẹ tètè ń sọ wípé Awólọ́wọ̀ náà sọ the same thing nígbà yẹn, the same thing ní Sunday Igboho ń sọ ń sìn tó ń pariwo ẹ̀, ẹ jẹ́ kí ìran mi ó lọ, ẹ jẹ́ kí ìran mi ó lọ, ẹ jẹ́ kí ìran mi ó lọ. Ẹ jọ, ṣé ìran Sunday Igboho ọ̀hún sọ ti wájú ó lọ ń sìn? Ẹ mọ́ pa àwọn ìran mi mọ́, ẹ mọ́ pa àwọn ìran mi mọ́. Wọ́n sì tún ṣe o, wọ́n sì tún ṣe é, wọ́n sì tún ṣe é. Ó la ṣe ń sọ pé gbogbo wa ní láti fọwọ́sowọ́pọ̀. Until tí gbogbo wa bá fọwọ́sowọ́pọ̀, we all come together, we must all come together. When we come together, that is how we can realize our nation. Ìgbà yẹn la tó lè gba orílẹ̀-èdè yẹn. Ìgbà tá a bá ti come together, ó sì ń rìn wá ni, ó rìn wá ni. Tó bá já wa jẹ́ ń sìn, á rí i pé kálukú wa náà fọ́ síta, á máa pariwo "Yorùbá nation, no going back, Yorùbá nation, no going back." A máa máa pariwo "Yorùbá nation, no going back." Bàbá tó wà ń bẹ̀, àwọn ṣetán àti mark attendance, àwọn ò rí anybody rò. Wọ́n wá lè fẹ́ wá lè kọ́dún kan àbọ̀dún 2 o, káwá wò pé, ah, èmi náà ti mark attendance, mo dẹ̀ ti rí nǹkan tó yẹ kí n rí, ẹ jẹ́ kí n wá máa wò ó kí la lè ṣe sórí ọ̀rọ̀ àwọn ọmọ tó ti ń pariwo Yorùbá nation yìí. Tó bá wá bọ́ sí nígbà yẹn, tó bá dẹ̀ bọ́ sí, wọ́n sábà pa àwọn ti lọ ọdún 8 àwọn tán. That is the mindset of average typical Nigerian citizen. Kò sí ẹni tó máa máa rí oúnjẹ jẹ lọ́wọ́lọ́wọ́ tó máa fẹ́ kán change oúnjẹ yẹn lẹ́nu òun. Bẹ́ẹ̀ ni Yorùbá dẹ̀ máa ń pa òwe, wọ́n ní àgbàrá òjò sọ pé òun ò wó ilé, onílé ni ò ní gbà fún. Nǹkan tí mo sọ yẹn ṣó yé wa ṣá? Àgbàrá òjò lòun ò wọlé, onílé ni ò ní gbà fún. Àwa tá a bá mọ̀ pé kinní yìí ò dẹrùn, ìlú le, kò sówó lóde, owó epo wọ́n, petrol, dọ́là, nǹkan kan, pounds. Ṣebí dọ́là nìkan la ti ń pariwo ẹ̀ mọ́ etí pounds jẹ́ ń sìn. If you have a child or anybody you are dealing business with the UK or kinní nìsín, ẹ máa mọ nǹkan tó wó yẹn jẹ́, because I mean dollars, dollar, dollar náà everybody ń pariwo. What of other currency? Ordinary Kútọ́nù, ṣé CFAs náà Kútọ́nù àbí cedis, CFAs àbí tẹ́ ẹ bá, that is why gan, even if you say you want to import something from Kútọ́nù to sell in Nigeria now, tẹ́ yóò bá múra dáadáa, yóò jẹ gbèsè bọ́ ń bẹ̀ ni, because our own money is, their own money is far far better than our own now, far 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 far. Torí tá ẹ bá mọ ibi tí gbogbo nǹkan ti wọ́ wá, à ní mọ ibi tí à ń lọ. A gbọ́dọ̀ mọ ibi tí nǹkan ti wọ́ wá ná ká tó wá mọ ibi tá à ń tẹ̀lé lọ, tá à mọ ibi tá à ń lọ gangan gangan. Ok, ibi ìbá là ń lọ bọ̀, níbi tí tá à ń lọ yẹn, níbo ló ti wọ́ wá? Òun là ṣe ń sọ. Àkókò dẹ̀ leléyìí, torí tí mo ṣe gbé ètò yìí wá ni pé kọ́pọ̀lọpọ̀ lè mọ̀ pé tá a bá sọ pé àwọn kẹtẹ́ sọ pé yóò dáa, ẹja sì máa forí tì í, ẹ máa forí ó lẹ ti gbọ́ yìí, bẹ́ẹ̀ ṣe ń sọ náà nìyẹn láti ayé Awólọ́wọ̀ dì sí. Nígbà tí wọ́n ní wàhálà Awólọ́wọ̀ pọ̀ jù sẹ́wọ̀n pé torí ẹ̀ náà sì fẹ̀sùn kan Awólọ́wọ̀ pé wàhálà rẹ̀ ti pọ̀ jù, wọ́n sì fẹ̀sùn kàn tó wá di pa Awólọ́wọ̀ wá dèrò pé ó gba house arrest kí bàbá ń bàbá kọ́ lọ́jọ́ tó dé. Ó là ṣe ń sọ o. Ọ̀pọ̀lọpọ̀ tó sì ń rò kí wọ́n Nàìjíríà yẹn náà sì ló máa pè wá wọ́n Nàìjíríà onímọ̀ pé ètò yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ bá ń ṣe àrẹ̀ kó dọ́dọ̀ wọn. Wọ́n Nàìjíríà ò ní àǹfààní kankan tó máa ṣe fún wa, kò ní àǹfààní o. Eléyìí tí bàbá Ọbásanjọ́ sì ń sọ yẹn náà, bàbá Ọbásanjọ́ yẹn náà, kì í ṣe pé àwọn náà nífẹ̀ẹ́ wa o, wọn ò nífẹ̀ẹ́ wa o, torí ìgbà tó wà lórí oyè, àárín nǹkan kan tó ṣe sógun State, àárín nǹkan kan tí wọ́n ṣe sí Ògùn State. Àwọn náà ti kúrò lórí oyè tán, sì náà sì realize pé àwọn aṣòfin kan, àwọn ṣe ayé wọn kọ́ ni Chuba Okadigbo tó fi 90 million jàgbò, ayé wọn kọ́ làwọn naba ga ẹ naba Garuba àbí Gali àbí kí lórúkọ máa yẹn. Ẹ mọ nǹkan táwọn ṣe rep àti senator fojú Nàìjíríà rí láyé Ọbásanjọ́ ni. Tí bàbá wa jáde níta sí táwọn náà sọ pé mọ̀ pé bí Tinubu náà bá parí tẹ̀ náà tiẹ̀ náà ń sìn, tí bàbá náà parí, àwọn náà wọ́n sọ pé àwọn aṣòfin yẹn, àwọn kinní kan yẹn, wọ́n ń fi wá play game ni. That is how typical Nigerian are. Awólọ́wọ̀ nìkan ló nífẹ̀ẹ́ aráàlú. Awólọ́wọ̀ of the blessed memory, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nìkan ló nífẹ̀ẹ́ aráàlú. Ká ní gbogbo àwọn tó ń débẹ̀ náà wọ́n ní ideology Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni, àní rí bá a ṣe rí. Tápẹ́ ideology Awólọ́wọ̀ ni wọ́n ń lò ní, àní rí bá a ṣe rí. Kálukú wo ti mọ̀, á ti mọ ibi tó yẹ ká tó yà sí, á ti máa mọ̀ pé ókè, bíbá ló yẹ ká tó yà sí, bíbá ló yẹ ká lọ o. Ẹ jẹ́ bá like ètò, ẹ bá share rẹ̀, jọ̀ọ́, mo bẹ̀ wá ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mo bẹ̀ wá ni. Ẹ jọ̀ọ́, ẹ kàn bá like ètò, ẹ bá wa share rẹ̀, ẹ jẹ́ kó lọ far, ẹ jẹ́ kó lọ far lórí ìkànnì yìí. Thorough research làwa ń ṣe, kì í ṣe pé akẹ́sẹ̀ lè ṣètò pé ẹ ká lè ṣètò káwọn èèyàn lè sọ pé ẹ bá share rẹ̀, jọ̀ọ́, ẹ jẹ́ kó lọ far, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ ìtàn, kan gbọ́ àrọ́bá rẹ̀, ẹ jẹ́ kán mọ̀ pé bó ṣe ń ṣẹlẹ̀, bó ti rí nígbà ayé ọjọ́ sí, bẹ́ẹ̀ ló tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwa láwà gbára wa lẹ̀ báyìí. Ọ̀rọ̀ táwólọ́wọ̀ ń sọ, ọ̀rọ̀ òun náà ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ọmọ tálákà tẹ́ ẹ fail, tẹ́ ẹ tọ́jú, òun náà ló padà gbẹ̀mí yín. Awólọ́wọ̀ ló sọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, bá like tí ẹ bá wa share rẹ̀, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ni, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín. Ẹ jọ̀ọ́, ẹ bá like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, ẹ jẹ́ kó máa lọ fà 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 káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Mo kí wa o, mo kí wa. Ẹ ṣé ò tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo bíkíbi tẹ́ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.